Eid Mubarak. A kú ọdún o, a kú ìyèdún. Gbogbo wa pátá láṣẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Eléyìí kò ní jẹ́ àṣemọ́ àṣẹ. Látọ̀dọ̀ èmi aláṣẹ àti olùdarí lightoflifespiritual.com, tí mo jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ní abẹ́ Ajduru Rawani International tá a wà ní abẹ́ RMQK. Happy Eid Mubarak, many happy return. Kò ní jáse mọ́, ọ̀pọ̀lọpọ̀ ọdún láṣẹ. Bí ezika rúkọ yahil, marakata yahil, kọ́kọ́ yahil, kashfa yahil, subu kutusu rabu malaika waruhi.